Ṣé lóòótọ́?
Ìgbà tó ń ṣàfà ló bẹ̀rẹ̀ sí máa talẹ̀ tó fi inherit gbogbo àwọn properties tó kó jọ. First wife ẹ̀ náà ṣe bó nà ni. Ó nà án nígbà tó gbé yẹn dé Amẹ́ríkà, tó nà án tó fẹ́ pa kó tó kó sọ́wọ́. Ṣẹ̀rí ìgbà míì wá ọlọ́mọ ẹ̀ kí èèyàn dààmú. Mo ní mo fẹ́ blame obìnrin yẹn. Ẹ mọ̀ pé tí ọ̀rẹ́ èèyàn ò bá gbóúnjẹ sílẹ̀, ọlọ́mọ ẹ̀ kéèyàn jẹ oúnjẹ ọ̀tá èèyàn.
Àmì àmì.
Àwa náà ti sọ, a ti sọ.
You know, most of àwọn ète lọkùnrin ní tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ obìnrin.
A ti sọ̀rọ̀ yín náà darí.
Owó tí àwọn ọkùnrin ti dá obìnrin, ó ti pọ̀ jù.
Ó pọ̀.
And ó dẹ̀ kò dẹ̀ ń ṣe àáfàá tún ni, a lot of things ló ti máa lò fún ọmọbìnrin yẹn dáadáa. Mo fi Ọlọ́run bá búra.
Àáfàá gidi.
Àáfàá ológun ni.
Àwọn àfa ológun kà.
A lot of things ló ti máa ṣe sí ọmọbìnrin yẹn lára láti lè get àwọn nǹkan tó ní, tó dẹ̀ máa threaten ẹ̀. Ọ̀kan lọ́mọ burú, èṣù ni o, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn o.
Èṣù beleke.
Kò kọ́ kí téèyàn bàjẹ́ o. Mo mọ̀ dáadáa, Ṣakiru, mo mọ̀ dáadáa, mo mọ̀ ibi tó ń gbé káwọ̀ ṣáájọ ṣe kékeré kébí náà tó wá sí London ni. Mo mọ̀ dáadáa.
Òkè London lẹ́yìn wà.
London ni mo wà, Manchester. Olórí burúkú gidi, olórí burúkú gidi, olórí burúkú. Bó dẹ̀ ṣe wà, ó dẹ̀ máa ṣẹ̀sìn, ó máa kú jágbajàgba ni bó ṣe wà yẹn.
Ah, ah, kí ló dé?
Bí first wife ẹ̀ náà
Ó tọ̀rọ̀ ní nà ó tọ̀rọ̀ ní ká má sọ òun.
Bí first wife ẹ̀ náà ṣe ṣe kó tó di pé ó gbé second wife ẹ̀ wọ sí Amẹ́ríkà pẹ̀lú ọmọ méjì tó fi nà yẹn, tó fi gbọmọ lọ́wọ́ ẹ̀.
Ìbá lọ́wọ́.
Bó ṣe wà yẹn.
Àpèkẹ́ mi ní ṣe wà pamọ́.
Ẹ
Woman yẹn ò lẹ́bi tó pọ̀ o. Ẹ mọ̀ pé tóbìnrin bá máa love, wọ́n máa ń love ti gbogbo ọkàn ni.
I'm telling you, God bless you, brother mi.
Ó dẹ̀ ti wà nínú marriage yẹn pẹ̀lú gbogbo orí burúkú tí ó ń ṣe, kò sí bóyá fẹ́ ṣe kójú máa tì náà ló ṣe ní kóun dúró kó máa forí tì.
Ẹ mọ̀ pé lady yẹn ti fẹ́, ó ti fẹ́ ọkọ márùn-ún tẹ́lẹ̀ tó ṣèyàwó pẹ̀lú wọn o. Bọ́ ṣé mọ̀ bí ọ̀kan lọmọ ṣe wà yẹn, ẹ mọ̀ bí ẹnu ọ̀kan lọmọ ṣe rí.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹnu ẹ̀ dùn.
Ògùn wà lọ́wọ́ òun, àfáàtú lòun.
Ẹ dẹ̀ mọ̀ pé
ó máa bímọ lójú ẹ̀mí òun, orí okó òun lọmọ wà.
Ẹ dẹ̀ mọ̀ pé
lẹ́nu fún màá yẹn.
Amódẹ̀ ṣe wà yẹn, ó dẹ̀ ti máa ní àwọn àṣírí woman yẹn lọ́wọ́ tó máa ti record ẹ̀, tó woman yẹn máa ti serve sí lọ́wọ́. Ó máa pẹ̀lú nǹkan tó máa fi threaten ẹ̀.
Gidi.
Torí tọkọlọmọ bá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí, ó máa record ẹ̀ for future purpose ni. Ẹni gbogbo òṣùgbọ́ ẹ ló máa wá tó máa fi counter ẹ̀ tó bá fuck up sí.
Òkúté blogger ni.
Ṣe understand? Woman yẹn ò mọ bó ṣe lè ṣe. Ẹ rí pé wọn bá tó ṣe yẹn náà, ó kàn wò pé òun ti sún kan ògiri ló ṣe ṣe wọn bá nǹkan tó ṣe.
Ó ti sóbìnrin yẹn kan gírí o.
Ó ti sú ẹ mú o blame kọ́ lọ́ máa yẹn ká ṣìrìn ká kó sọ́wọ́ lọ́wọ́.
Àmì o, àmì o.
Woman yẹn ti ṣìrìn. Kò sẹ́ni tó máa
Ọmọ tí lady yẹn ń wá, ọmọ tí lady yẹn ń wá ló tún jẹ́ kó tún fọ́. If not, ní mi ò rò pé ó máa pẹ́ lọ́wọ́ ọ̀kan lọmọ tó yìí.
Ẹ jẹ́ kí n bọ́ sí brain yín. Portable gan dájọ́ kan lọ́mọ lọ.
Ẹ má fìbọn bọ́ọ̀sì ẹ o, ẹ lè fi bíi lion àbí kíní bọ́ọ̀sì ẹ.
Portable. Portable ní lára.
Wọ́n ní wọ́n lọ́mọ ọmọ lálọ́mí kan tún dájú.
Ó tún da bí Portable Tó yẹn, ó dájú ọ̀kan lọmọ tẹ̀ ń wò yẹn lọ.
Portable tún dájú lọ.
Ẹ̀ ń gbọ́ báyìí.
Mo gbé o.
Ṣé bí Portable ń ṣe tiẹ̀ síta, ṣé bó ń ṣe tiẹ̀ síta tí ẹ̀ ń rí dáadáa? Ọ̀kan lọmọ snake under the green grass ni tó máa fi pa yín, ẹ ò ní mọ̀.
Silent killer. Silent killer.
Àní níjẹrin timeline ṣé mọ̀ pé ìjẹrin timeline ṣé mọ̀ pé ìjẹrin àbí ìjẹta ṣé mọ̀ pọ́kàn lọmọ bọ́ta.
Àánú mi ṣe àánú mi ṣe àánú mi ṣe MC Olúọmọ bó ṣe wà yẹn. Bó ṣe wà yẹn, ó ti máa record MC Olúọmọ, gba àṣírí MC Olúọmọ máa wà lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ kí kankan ṣẹlẹ̀ láàrin òun àti MC, ẹ máa gbúròó gbọ́.
Ṣé mọ̀ pé níjẹta ó bọ́ síta, ó lóun àti ẹ̀ ò jà, ó ní fídíò tó ti pẹ́ ló gbé jáde, ó dẹ̀ ti lọ da gbogbo voice note tiẹ̀ àti fọ́tò ìgbà tí yẹn ti lọ ṣèyàwó pẹ̀lú àwọn èèyàn, ó ti lọ dà fún ìyá kẹsẹ́ẹ̀tì, ìyá aláyébàjẹ́ tó wà ní Germany yẹn, ó ti dà fún ìyá yẹn.
Ọlọ́run ọ̀rọ̀ woman
Wọ́n tó máa dún lábẹ́ aṣọ bíi eégún, bíi eégún. Ẹ̀yin gbogbo nǹkan ti ṣe fáwọn tó ọkùnrin tó ti lọ and so fucking what? Tílẹ̀ kò bá da, ó lè mú mi.
Ṣẹ́rí problem ṣe ẹ ló mà ṣẹ́rí problem tá a ní tí a mọ̀ àtọkùnrin àtobìnrin. Ọlọ́run, gbogbo akọ́là máa lọ́kọ o, gbogbo akọ́là máa bímọ, àlàáfíà ju gbogbo nǹkan lọ.
Wàláì.
Ọjọ́ tí gbogbo àwọn obìnrin bá ti lè máa ròyìn àtọkùnrin àtobìnrin, ọjọ́ ìlàyé máa rojú.
Ṣẹ́rí ọjọ́ tá a bá ti rò pé ìjọ́ ò lẹ ti rí òkú àgbọ̀n ní títì tí wọ́n bá tí wọ́n bá torí ọmọ nínú kòtò, wọ́n á torí òórùn.
Ó sú mi o. Wọ́n á torí òórùn, wọ́n á torí òórùn palẹ̀ ẹ̀ mọ́.
Torí ilé ayé yìí, kò sí nǹkan kan ní life yìí. Just do your best and leave the rest. Anything that can give you happiness, just keep on doing it. O ò ní láti máa wo nǹkan táwọn èèyàn fẹ́ sọ. Torí ọ mo fẹ́ gbọ́dọ̀ lọ́kọ, mo gbọ́dọ̀ lọ́kọ, mo gbọ́dọ̀ bímọ, ẹlòmíì tí wọnú sàárè tẹ́ ń wò yìí.
Wàláì.
Ẹ wò, tó bá pé ńgbà tó nà ó nà, ó ti dákú nínú gbogbo àwọn nínà yẹn.
Ìbẹ̀rí kankan ṣe nínú.
Ẹ mọ̀ pé tẹ́ni tó kú ní tiẹ̀ gbé.
Torí wọ́n fún níwèé yẹn o.
Àìmọye Àìmọye àwọn èèyàn tí kò bímọ tó adopt ọmọ, wọ́n ń ṣe life wọn, wọ́n dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n bá tì wọ́n lọ. Àìmọye àwọn èèyàn tí wọ́n ní ọmọ tó dẹ̀ pé wọ́n ṣe foundation, tó dẹ̀ tó adopt ọmọ, tó ń ṣe dáadáa. Wàhálà àwọn èèyàn ti pọ̀ ju. Gbogbo nǹkan la fẹ́ ní, gbogbo nǹkan la fẹ́ achieve. Ọlọ́run ò dẹ̀
Ó dẹ̀ ń sọ pé lady yẹn ń parọ́ ni. Ó ní lady yẹn ń parọ́ mọ́ òun ni o.